Di na bunu e. Na ganyan di mi o fa libi wan fasi di na bunu. Telesi o fa sa tyese yo gangan seme. Na ganyan di mujëë fa libi wan fasi di na bunu e. Na ganyan di sisa o fa waka wan fasi o di na bunu. Kwaku, sekun. Na ganyan i mati o fa waka wan fasi di na bunu. Na ganyan di womi o fa libi wan fasi di na bunu e. Na yesi no be a mene se yo gangan seme. Na ganyan di mii o fa libi wan fasi di na bunu. Na ganyan di baa o fa waka wan fasi di na bunu e. Te köndë o fa sa tyese yo gangan seme. Na ganyan di mujëë o fa libi wan fasi o di na bunu. Na ganyan di mati o fa waka wan fasi di na bunu e. Telesi o fa sa tyese yo gangan seme. Na ganyan di sisa o fa libi wan fasi o di na bunu. So, de taa poi ma taki ná ta bunu a sonu ati. Ma te sonu nango, nöö u sa meni u seei baka. Go tei köndë, go tei lesi ba o. Pasa fese na u ganyan yo. Sambia fese na u ganyan ye. Ei, go tei köndë mi. Go tei sabi. Pasa fese na u ganyan yo. Sambia fese na u ganyan ye. Kongo sindo kude. Pasa fese na u ganyan ye. Go tei lesi mi. Go tei köndë ba o. Sambia fese na u ganyan yo. Pasa fese na u ganyan ye. En big up Boke, Chabin, Gandhi, System. Sambia fese na u ganyan yo. Pasa fese na u ganyan ye. Kongo sindo kude. Sambia fese na u ganyan yo. Go tei lesi. Go tei köndë mi. Sambia fese na u ganyan ye. Pasa fese na u ganyan ye.